Nítorí ọgbà ẹ̀wọ̀n tó kún àkúnfàyà, èyí lohun tí wọ́n ṣe fáwọn ẹlẹ́wọ̀n l'Ondo. Àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n ìpínlẹ̀ Ondo ti kọ̀ jálẹ̀ láti gba àwọn ẹlẹ́wọ̀n tílé-ẹjọ́ fi ń ṣọwọ́ sí wọn wọlé nítorí àkúnfàyà tí wọ́n láwọn ọgbà ẹ̀wọ̀n wọ̀nyí ti kún. Aláròye gbọ́ pé nígbà tó kù dẹ̀dẹ̀ kí ọdún 2023 parí làwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n ọ̀hún ti tilẹ̀kùn ibẹ̀ pa, tí wọn kò sì gba àwọn ẹlẹ́wọ̀n tuntun láàyè láti wọlé sọ́dọ̀ wọn mọ́. Ọgbà ẹ̀wọ̀n márùn-ún ló wà nípínlẹ̀ Ondo, ọ̀kan wà lọ́wọ̀ lẹ́kùn àríwá, mẹ́ta wà ní àárín gbùngbùn nínú èyí tí ọ̀kan wà ní Olókùúta lákùrẹ́, tí méjì sì wà nílùú Ondo, ìyẹn ọgbà ẹ̀wọ̀n àwọn obìnrin tó wà ládùúgbò Sùúrùlérè àti tàwọn ọkùnrin ní Ṣègèdè, tí ọ̀kan yòókù sì wà lókìtìpupa lẹ́kùn gúúsù ìpínlẹ̀ Ondo. Méjì nínú àwọn ọgbà ẹ̀wọ̀n wọ̀nyí, èyí tó wà nílùú Ọ̀wọ̀ àti Olókùúta nílùú Àkúrẹ́, ni wọ́n ló ti kún àkúnfàyà. Èyí ló sì ṣokùnfà bí àwọn aláṣẹ ibẹ̀ ṣe kọ̀ láti gba àwọn ẹlẹ́wọ̀n míì wọlé kún àwọn tí wọ́n ti wà níbẹ̀. Ṣe ni wọ́n ń dá wọn padà sí kóòtù tàbí tẹ̀sán ọlọ́pàá láti ọ̀sẹ̀ tó kọjá. Ọlọ́pàá kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ láṣìírí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ìgbésẹ̀ kíkọ àwọn ẹlẹ́wọ̀n sáwọn ọlọ́pàá lọ́rùn èyí tó ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ń ṣe àkóbá gidigidi fún tẹ̀sán tí wọ́n ń kó wọn lọ, pẹ̀lú bó ṣe jẹ́ pé àkúnfàyà làwọn àtìmọ́lé ọlọ́pàá tó wà láwọn ìlú wọ̀nyí ń kún báyìí. Nígbà tá a kàn sí ọ̀gbẹ́ni Òyewọlé Adédayọ̀ tó jẹ́ alukoro iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ àwọn ọgbà ẹ̀wọ̀n nípínlẹ̀ Ondo, ó ní lóòótọ́ ni àṣẹ ti jáde láti ọ̀dọ̀ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ tó ń ṣàkóso àwọn ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè yìí pé wọn kò gbọ́dọ̀ gba ẹlẹ́wọ̀n kankan wọlé mọ́ tí ọgbà ẹ̀wọ̀n bá ti kún àkúnfàyà. Ó ní òfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lórí ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n ró ọ̀gá àgbà lágbára láti pa irú àṣẹ yìí nígbàkúgbà tí ọgbà ẹ̀wọ̀n bá ti fẹ́ máa kún ní àkúnjù, pàápàá ju bó ṣe yẹ lọ. Gẹ́gẹ́ bí ìlànà òfin, Adébáyọ̀ ní láti inú oṣù kejìlá ọdún 2023 tó kọjá làwọn ti kọ̀wé sí àwọn tí ọ̀rọ̀ kàn bíi iléeṣẹ́ ètò ìdájọ́, ẹ̀ka ètò ìdájọ́, adájọ́ àgbà, kọmíṣánná ọlọ́pàá àti gómìnà láti fi tó wọn létí pé àwọn ẹgbà ẹ̀wọ̀n náà ti ń kún àkúnfàyà o. Fún àpẹẹrẹ, ó ní àwọn ẹlẹ́wọ̀n tó wà nínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta tó wà lákùrẹ́ nìkan ti lé ní 1,000. Bẹ́ẹ̀ ààyè ẹlẹ́wọ̀n 248 272 péré ló wà níbẹ̀. Bákan náà ni èyí tó wà nílùú Ọ̀wọ̀ tí kò yẹ kó gbà ju 199 179 lọ, táwọn ẹlẹ́wọ̀n ibẹ̀ ti tó bí 213 níye. Adédayọ̀ ní kò sí ibòmíì tí wàhálà àkúnfàyà yìí ti ń wá tójú ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àti ẹ̀ka ètò ìdájọ́ lọ, nítorí ọ̀pọ̀ àwọn ẹ̀sùn kéékèèké tó yẹ káwọn ọlọ́pàá tètè gbé lọ sí kóòtù ni wọn kì í kà á sí lórí àwáwí pé kò sówó ọkọ̀ láti fi gbé wọn wá tàbí kí wọ́n ní agbèfọ́ba ti gba ìṣípò padà. Ní ti ẹ̀ka ètò ìdájọ́, ó ní ariwo àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn làwọn sábà máa ń pa pé àwọn ni wọn kì í tètè dá àwọn lóhùn lórí àwọn fáìlì tí wọ́n bá fi ṣọwọ́ sí ọ́fíìsì wọn fún ìmọ̀ràn, tí àwọn òṣìṣẹ́ àjọ tó yẹ kó gba adájọ́ nímọ̀ràn náà sì máa ń ṣe àwáwí pé àwọn fáìlì ẹjọ́ kan ti sọnù lọ́dọ̀ àwọn. Alukoro ọ̀hún ní kì í ṣe gbogbo àwọn tó bá ti jẹ̀bi ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n bá fi kàn wọ́n ló yẹ káwọn adájọ́ máa rán lẹ́wọ̀n. Ó ní àwọn iṣẹ́ ìlú ṣíṣe ló yẹ kí wọ́n máa fún àwọn míì tó bá jẹ̀bi ẹ̀sùn kéékèèké bẹ́ẹ̀. Ó ní tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ka ètò ìdájọ́ ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni, àdínkù ìbá ti bá ìṣòro àkúnfàyà táwọn ọgbà ẹ̀wọ̀n ń kún lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúṣèyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.